Àwọn onílẹ̀ onílé wọ́n mọ̀ ti gbé ìjọba àpapọ̀ ilẹ̀ wa, wọ́n mọ̀ ti gbé wọn lọ ilé ẹjọ́ látàrí bí wọ́n ti ní owó tó tó ₦15 trillion nílé àwọn tí wọ́n dà wó èyún lọ́nà tó lọ sí Calabar láti ìpínlẹ̀ Èkó.
Ṣé wo rí un ní ìpínlẹ̀ Ẹdó, ẹgbẹ́ ìṣèlú APC ìjọba wọn bẹ́ẹ̀ ṣe polongo fún bẹ́yàn ṣe hàn di wọn dìgbà lórí ọmọ ní ẹgbẹ́ ìṣèlú PDP ó fọ̀bẹ̀yìn. Ṣé wọlé lérò bí mọ̀jẹ̀lẹ́ bí ṣe pa àwọn ènìyàn náà tàyè ohun jíjẹ yìí yẹn jẹ́ yìí ó mọ̀ fẹ́ àkíyèsí kẹ.
Ọ̀dà lẹ́yìn àwọn olùdarí iléeṣẹ́ NNPC, wọ́n mọ̀ ti fi ọ̀rọ̀ kan léde lórí àwọn owó tí wọ́n ná. Wọ́n lọ́mọ̀ ti tó bíi 214% tí wọ́n sì ní iye rẹ̀ ń lọ bíi ₦2.6 trillion. Wọ́n ti fi ìròyìn rẹ̀ léde o.
Ní mọ̀mọ́ ní níbi ìyá àwọn ọlọ́pàá náà ti mú àwọn afurasí, àwọn ọ̀daràn, àwọn apanilẹ́kúnjayé lọ́yìn pé fi hàn gbà oríṣiríṣi àwọn ohun ìjà ló ìyíyàn gbà ní ọwọ́ wọn.